Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Kàtó mú ìròyìn àpapọ̀ náà wá sétí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti mú ọjọ́ kan tó yà lára ọ̀tọ̀ gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́. Ẹni tí ó jẹ́ adíje dupò lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú ADC, Àtíkù, ló ti fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lésì ọ̀rọ̀ rẹ̀. Igbákejì gómìnà ní ìpínlẹ̀ Èkó ni ó ti rọ àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Èkó pé kí wọ́n sì máa gbé pẹ̀lú àwọn òbí wọn lásìkò yìí. Àwọn aṣòfin láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti pè fún ìgbésẹ̀ ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ní kíákíá. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn mọ̀lẹ́bí àwọn agbésùmọ̀mí náà ti jọ̀wọ́ ara wọn sílẹ̀ fún àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Ajax ló ti gbé òṣùbà káre fún agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Tolú Àròkọ̀dáre. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójókòó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Èní ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kéde ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 25 oṣù tí a wà yìí gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ láti sàmì sí ayẹyẹ ọjọ́ ìbí ti wòlíì Muhammed fún ti àwọn mùsùlùmí. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde yìí tí ó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé àgbà fún ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ètò abẹ́lé, Magdalene Ajani. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé wọ́n kéde eléyìí ní ọjọ́ Ẹtì Friday òní láti ọ̀dọ̀ ẹni tí í ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò abẹ́lé, Olúbùnmi Túnjí Òjó. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí gbogbo àwọn mùsùlùmí lórílẹ̀-èdè Nàìjíríà àti lẹ́yìn odi. Túnjí Òjó wá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti fi àkókò náà ṣe ohun tí yóò mú ìgbé ayé wọn kó ní ìtumọ̀ pẹ̀lú àwọn ètò ìkọ́ni tó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe wòlíì Muhammed, gẹ́gẹ́ bí ó ṣe ní ìwà ìrẹ̀lẹ̀ tó sì sin àwọn ará ìlú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé eléyìí á tó jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń sinmi láti lè ronú àwọn nǹkan kan nípa ti ìgbésí ayé wọn pẹ̀lú àwọn ìwà tó dìrọ̀ mọ́ ti wòlíì náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú, nígbà tí alákòóso náà ké sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti fi àǹfààní náà gbàdúrà fún àlàáfíà, dídúró ṣinṣin àti àwọn nǹkan mìíràn fún orílẹ̀-èdè Nàìjíríà. Túnjí Òjó wá rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn mùsùlùmí àtàwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe gbogbo nǹkan ní ìrọwọ́rẹsẹ̀ nípa ti pọ̀pọ̀ ṣinṣin èyí tí wọ́n fi kéde ètò ìsinmi lẹ́nu iṣẹ́ yìí. Bákan náà ló fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló sì fi ara jìn fún ọ̀rọ̀ ètò ààbò àwọn ará ìlú àti gbogbo àwọn èèyàn. Ẹni tí ń ṣe adíje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú ADC, Àtíkù Abubakar, ni ó ti fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lésì lórí ọ̀rọ̀ èyí tí ó mẹ́nubà nípa yíyọ owó ìrànwọ́ epo kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, tí Àtíkù sì sọ di mímọ̀ pé òun yóò dá padà. Eléyìí ni ó wá mú kí ẹni tí ń ṣe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún lésì wípé eléyìí dàbí àfojúdi nípa ti ìṣèjọba àti ètò ọrọ̀ ajé. Nínú àtẹ̀jáde tí ó wá láti ọ̀dọ̀ àwọn ikọ̀ ìgbóhùnsí afẹ́fẹ́ ti Àtíkù ni wọ́n ti gbéná wojú ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ìnira tí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ti mú wá, òun ló wá láti ibi tí wọ́n ti yọ owó ìrànwọ́ epo kúrò. Gẹ́gẹ́ bí Àtíkù Abubakar ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ṣáájú tí òun bá bọ́ sí ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2027, òun yóò dá owó ìrànwọ́ orí epo náà padà. Gẹ́gẹ́ bí wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú ní pé Tolú Sunday Dáre ni ó ti wá dá àwọn ẹni wọ̀nyí lóhùn, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde ní ṣáájú ètò ìdìbò tó fẹ́ wáyé ní ọdún 2027. Àtíkù ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé bí wọ́n ṣe yọ owó ìrànwọ́ epo yìí ni ó ti fa àwọn kankan ní orílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni kò yẹ kó máa rí bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Igbákejì gómìnà ní ìpínlẹ̀ Èkó, Ọbáfẹ́mi Hamzat.
Ló ti rọ àwọn ọ̀dọ́ òṣìṣẹ́ tí wọ́n ń làkàkà láti gba ilé ní ìpínlẹ̀ Èkó wípé lásìkò yìí kí wọ́n sì máa gbé pẹ̀lú àwọn òbí wọn àbí àwọn mọ̀lẹ́bí wọn, kódà wọ́n lè máa pín ibùdó pọ̀ pẹ̀lú àwọn ènìyàn kan. Gẹ́gẹ́ bí ó ṣe rọ̀ wọ́n nínú ọ̀rọ̀ èyí tí ó sọ wípé gbogbo wọn ni wọ́n ń gbìyànjú láti ní ilé tiwọn. Hamzat ni ó wá rọ gbogbo àwọn nǹkan wọ̀nyí pé ẹni tó ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ọ̀dọ́ ní ìpínlẹ̀ Èkó tí ó sì ń gba owó tí kò tíì pọ̀ dáadáa ni òun yóò gbà ní àmọ̀ràn yìí wípé kí ó sì máa gbé pẹ̀lú àwọn òbí rẹ̀ àbí kí ó wá àwọn èèyàn tí wọ́n jọ ní èròǹgbà gidi àbí àwọn mọ̀lẹ́bí rẹ̀ kí wọ́n jọ máa gbé. Ó ní kí wọ́n má ṣi ọ̀rọ̀ náà gbọ́ wípé àwọn nǹkan wọ̀nyí ni òun máa ń rọ àwọn ènìyàn láti bẹ̀rẹ̀ níbi pẹlẹbẹ kó tó di wípé wọ́n tẹ̀ sí ọwọ́ iwájú. Bákan náà ni ó ṣe àlàyé nípa ti àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Turkey ní pé tí ẹ bá rí àwọn orílẹ̀-èdè Turkey, wọ́n jọ ń gbé pẹ̀lú mọ̀lẹ́bí wọn ní títí tí wọn yóò fi di ẹni tí wọ́n lè dá dúró fúnra wọn. Hamzat wá sọ dímọ̀ pé kò sóhun tó burú ńbẹ̀ tí wọ́n bá bẹ̀rẹ̀ níbi kékeré nípa ti owó tí wọ́n gbà tí wọ́n lè fi gba ilé tiwọn. Ó wá gbà wọ́n lámọ̀ràn wípé kí wọ́n gbé igi dínà àwọn nǹkan kan tí ó dàbí gbígbé owó lé owó ilé fún àwọn òṣìṣẹ́ nítorí pé wọ́n ti máa gba owó púpọ̀. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn aṣòfin láti apá àríwá lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà láti tètè jára mọ́ ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ lẹ́yìn àwọn ìkọlù kan èyí tí ó ń wáyé ní apá ọ̀dọ̀ tiwọn tó fi mọ́ ìpínlẹ̀ Adamawa àti ìpínlẹ̀ Sokoto. Àwọn aṣòfin yìí ni wọ́n sọ eléyìí di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn nígbà tí wọ́n gbọ́ nípa ti ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ tó ti wà ní iwájú ilé-ìgbìmọ̀ aṣòfin fún ọjọ́ pípẹ́. Nínú àtẹ̀jáde tí ó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alága wọn, aṣòfin Abdulaziz Musa Yar'Adua tó wá láti ìpínlẹ̀ Katsina, ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn fẹ́ fi àkókò yìí rọ ìjọba ìpínlẹ̀, ìjọba ìbílẹ̀ láti ṣe ìrónilágbára fún àwọn ikọ̀ fìjìláńtẹ́ àti gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn bí ọlọ́pàá, ikọ̀ ọmọ ológun láti tè bá wọn wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ètò ààbò ní àwọn apá àríwá. Bákan náà ni wọ́n mẹ́nuba ọ̀rọ̀ ìkọlù tó wáyé sí àwọn agbègbè Kébè níbi tí wọ́n ti ṣekú pa ènìyàn 36. Bákan náà nínú àtẹ̀jáde ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé ìkọlù yìí ni ó tún jẹ́ ohun tí ó jẹ́ kí àwọn tètè sọ̀rọ̀ sókè. Bákan náà wọ́n mẹ́nuba ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí Làkúràwá ní ìpínlẹ̀ Sokoto pé wọ́n kọlu àwọn èèyàn ní ilé ìjọsìn lọ́jọ́ Ẹtì Friday ní ọjọ́ 15 oṣù tí a wà yìí níbi tí wọ́n ti pa àwọn ènìyàn. Wọ́n wá rọ gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn wípé kí wọ́n jọ̀ọ́ kí wọ́n tètè jára mọ́ ọ̀rọ̀ ètò ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn obìnrin 10 tí wọ́n jẹ́ ẹbí àwọn agbésùmọ̀mí àti àwọn ọmọ 24 ni wọ́n ti jọ̀wọ́ ara wọn sílẹ̀ fún àwọn ọmọ ológun ní ìjọba ìbílẹ̀ Mafa ní ìpínlẹ̀ Borno. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ní nǹkan bíi aago 4:30 ọjọ́ 19 oṣù tí a wà yìí ni àwọn aráabí gbérúfẹ́ ìgbésẹ̀ yìí. Ẹni tí ń ṣe Zagazola Makama òun ni ó sọ eléyìí dímọ̀ níbi tí ó ti ṣe àpèjúwe àwọn obìnrin wọ̀nyí gẹ́gẹ́ bí àwọn ẹni tí wọ́n jẹ́ mọ̀lẹ́bí àwọn agbésùmọ̀mí tí wọ́n da omi àlàáfíà ìlú rú. Makama sọ dímọ̀ pé ìjà tí wọ́n bá àwọn aráabí yìí jà ni ó jẹ́ kí wọ́n gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí tí wọ́n sì jáde tí wọ́n sì jọ̀wọ́ ara wọn sílẹ̀ fún ikọ̀ ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, ikọ̀ ọmọ ológun ni wọ́n wá sọ dímọ̀ pé eléyìí ni ó tún lọ ní ìbámu ìgbìyànjú àwọn láti máa finá mọ́ àwọn agbésùmọ̀mí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Ajax Michael Sanchez ni yóò ti gbóṣùbà káre fún agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Tolú Àròkọ̀dáre látàrí bó ṣe rí dáúlà rẹ̀ lò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n fi jáwé olúborí pẹ̀lú àmì ayò 4-2. Tolú Àròkọ̀dáre tó mi àwọn kan tó sì ṣe ìrànlọ́wọ́ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú nípe lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ gbóṣùbà káre fún wípé ó ti ṣèrànlọ́wọ́ fún àwọn nípa góò ẹlẹ́ẹ̀kẹrin àti ìrànlọ́wọ́ tó ṣe fún àwọn akẹgbẹ́ rẹ̀ ní orí pápá. Ó ní Tolú Àròkọ̀dáre ló ní ìwà rere tí ó sì jẹ́ ẹni tí ó dáa tí ó ti ń ràn àwọn lọ́wọ́ látìgbà tó ti dá ẹsẹ̀ wọ inú ikọ̀ agbábọ́ọ̀lù Ajax. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí ti gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o.
Ire o, ire kàbìtì.
Audio Jungle.